Zikuntolima Eshakaliabo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ ká fìyìn fún Olódùmarè. Pé Jésù mi ò ṣé o. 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 Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ ga. Jésù mi mo fògo fún ọ. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí, mo fi ògo fún. Mo yìn ọ́ fún ìmọ́lẹ̀ rẹ. I'm here to exalt your name. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit of God. Thank you, Lord. Ìmọ́lẹ̀ agbára mi. I'm here to bless your name. I'm here to worship you. I'm here to thank you. Wá yìn ọ́ fún oore ńlá. Wá yìn ọ́ fún ìyanu rẹ. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, dúpẹ́ láàárọ̀ yìí. Tó bá fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún àánú èyí tó a rí gbà níwájú Olódùmarè. We are here to worship you. I'm here to exalt you. I'm here to magnify your name. Mo wá dúpẹ́ fún orúkọ rẹ nínú ayé mi ni o. Mo wá dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé ọmọ mi. Ó yá, mọ̀mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Oore ńlá Jésù ṣe. Fún ìyanu ńlá Jésù, mo yìn ọ́. Fún ògo tó àtẹwà rẹ ní gbogbo ọ̀nà lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ayé ọmọ mi, lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ o. Kábíyèsí, mo fọpẹ́ fún. Pé ká gbóhùn wa sókè níṣẹ́ sí Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dó tì ọ́. Ọba tó jò jìyà ayé. Ọba tó jò sunkún. Ààrìbá ṣékò nítorí àbá. Mo kó sí nítorí mo ń ṣe tílẹ̀bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, I'm here to bless your name. Orúkọ rẹ mo á gbé ga láàárọ̀ yìí o. Orúkọ rẹ mo fi ìyìn fún. Fún oore ńlá tó ṣe fún mi. Fún àánú ńlá tó fi dó táyé mi. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́ fún oore tí bàbá ṣe o. Èmi yóò dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe sẹ́. Èmi yóò dúpẹ́. Pé kó mọ́pẹ́ rẹ wá fún Ọlọ́run yìí. Pé kó mú ìyìn rẹ wá fún Olódùmarè rẹ. Riposonto lima antariaba. Shakuntalima oko prondo kepelia. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Oore tó kúkú ṣe, ọba ayé kan ò lè ṣe. Oore tó ṣe lónú ayé ọmọ rẹ, ọba ayé kan ò lè ṣe. Oore kọ̀bìtì kọ̀bìtì, èyí tó ṣe lórí iṣẹ́ rẹ, èyí tó ṣe ní ọ̀nà rẹ, èyí tó ṣe ní ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣé Jésù fún oore rẹ sẹ́, arúgbó ìgbàanì. N ó yìn ọ́ o bàbá. Ó ṣe alágbára fún oore rẹ o, arúgbó ìgbàanì. N ó yìn ọ́ o bàbá. Arúgbó ńlá, Olódùmarè bàbá mi, ìyanu, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn, alágbára gíga lórí ayé àwọn èèyàn yìí. Jésù mi, Ọlọ́run mi, ó ṣé Jésù fún oore rẹ sẹ́, arúgbó ìgbàanì. N ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣàánú fún ayé rẹ, ọba tó jòjó tì ọ́, ọba tó jà yóò yọ̀ ọ́ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fa agbára fún ayé rẹ sẹ́. Jésù ṣeun, Jésù mo yìn ọ́ láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run, mo gbé ọ ga. Kàbárì àmà sótò lè máa ṣí kàpà. Makontori meko sotolebe. La plendo si kampetea. La brando si ketelebo. La prendo si kantariaba. La prondo si kotori meketelebo. Na mandori ma ansantalia. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
O bá fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run alágbára ńlá, ọba tó pọ̀ nípa àti agbára. Jésù mi, ò ṣé o. Ìwọ mo fọpẹ́ fún láàárọ̀ yìí, ìwọ ni mo fi ìyìn fún. Kábíyèsí, mo gbé ọ ga. Somebody thank him. Ẹnìkan gbóhùn rẹ sókè sẹ́, kó yin Olódùmarè. Ẹnìkan gbóhùn rẹ sókè sẹ́, kó yin alágbára ńlá. Ẹnìkan gbóhùn rẹ sókè sẹ́, kó yin Olódùmarè yìí. Alágbára, alágbára, olùrànlọ́wọ́ fún ayé wa, olùrànlọ́wọ́ fún ayé ọmọ, olùrànlọ́wọ́ nínú ayé ọkọ, lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló ṣe, Olùgbàlà, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá mi. Ọba ńlá tó ṣòun ńlá, gbìngbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, kábíyèsí ńlá. Ẹni bá mórè rẹ̀, kó bá mi gbé Jésù ga. Èmi mórè Jésù, mo gbé Jésù ga ṣẹ́. Ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ayé ayé, alágbára gíga o, Ọlọ́run ìmọ́lẹ̀, ó bá mi gbé Jésù ga bàbá. Ẹni bá mórè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Olódùmarè, ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ó ṣeun o, ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Mo ní ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Mo ní ṣeun, ṣeun, ṣeun. Jésù ó ṣé o. Ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ṣeun, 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 ṣeun. Kábíyèsí bàbá, ó ṣé o. Ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ṣeun, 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 ṣeun. Alágbára nínú ayé mi, ẹ ṣé o. Ṣeun, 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣe inú ayé ọmọ rẹ̀. Ọba tó jẹ́ ní àgbégbè. Ọba tó jẹ́ òjò jẹ́ ní àgbésọnù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Father, we lift our voice in praise. Father, we honor you, God. Father, we thank you. Lift your voice, give that praise to him for this God that is faithful, for this God that is kind, for this God that is good. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lọ, ọba tó pọ̀ nígbà tágbára. Èrè àmà ó ṣàkàntàríà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Mo fògo fún ọ. Mo fọpẹ́ fún ọ. You are the Lord Almighty. You are the Lord Jehovah. Agbára ńlá. Jésù, ìwọ ìrànlọ́wọ́ fún mi. Ìwọ ibi ìsádi ògo. We thank you, God. We honor you, God. We worship you. We exalt you, Jesus. We honor your name. We thank you. Adúpẹ́, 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 àyìn ọ́. We honor your name. We bless you. Somebody thank him. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹnìkan yìn ín lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you. Ọlọ́run, a dúpẹ́. Ọlọ́run, a fìyìn fún ọ. Ọlọ́run, a dúpẹ́. Ọlọ́run, a fìyìn fún orúkọ rẹ̀. Jésù ṣé. Jésù ṣé. We thank you. Olùgbàlà ó ṣé. Ẹ jẹ́ ká dúpẹ́ dúpẹ́. Ọpẹ́ rẹ̀ ò tó, ọpẹ́ mi kò tó. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ọpẹ́ mi kò tó, ọpẹ́ mi kò tó sí Ọlọ́run mi. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Kábíyèsí ńlá.
Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Ojoojúmọ́ ni ó máa yọ̀. Ọpẹ́ mi kò tó, ọpẹ́ mi kò tó. Kábíyèsí alágbára, ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yìn iṣẹ́, ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Ó kábíyèsí, ojoojúmọ́ ni ó. Ọpẹ́ mi kò tó nínú ayé mi. Ọpẹ́ mi kò tó, kò tó rárá. Ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yìn bàbá, ẹ jẹ́ ká yìn Ọlọ́run lógo. Ó bàbá, ojoojúmọ́ ni. Ọpẹ́ mi kò tó lórí ọmọ mi gbogbo. Ọpẹ́ mi kò tó. Ọpẹ́ rẹ̀ dà, ó yá fi yìn fún sẹ́. Ojoojúmọ́ ni yóò máa. Ó yá, ó yá, ó yá, yìn Ọlọ́run mi. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run lógo. Ó kábíyèsí, ìwọ ni ó. Ọpẹ́ mi kò tó nínú ayé mi. Ọpẹ́ mi kò tó. Ò bá fọpẹ́ fún Ọlọ́run alààyè. Ojoojúmọ́ ni yóò máa dúpẹ́. Dúpẹ́ sá. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo. Kábíyèsí bàbá, ojoojúmọ́ ni yóò. Ọpẹ́ mi kò tó nínú ayé mi. Ọpẹ́ mi kò tó. Kábíyèsí ńlá bàbá mi, ojoojúmọ́ ni yóò máa dúpẹ́. Ọpẹ́ rẹ dàsẹ́. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo. Ah, ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Fèròsà torí àwọn kúpa yàdà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ rẹ yẹn ò tó. Ọpẹ́ yẹn ò tó. Ọpẹ́ yẹn ò tó fún oore tí Jésù ṣe. Fún ọpẹ́ yẹn ò tó fún oore tí Ọlọ́run ṣe. Ìmòrò sọtórí àmàkíntàlíà. Ọpẹ́ yẹn ò tó fún ìyanu tó fi hàn nínú ayé rẹ̀. Ọpẹ́ yẹn ò tó fún ògo Olúwa àti ẹwà rẹ̀. Ìkéré àmàkùsù torí àmà. Ọpẹ́ yẹn ò tó fún ògo. Mùkórí àmàkùsàntẹ́lìà. Ọpẹ́ yẹn ò tó pètórí àmàkìsèkérìàbà fún ìbànújẹ́ tó mú kúrò nínú ayé rẹ̀. Rìsẹ́ńtórí àmàkúntórí àmà. Ọpẹ́ yẹn ò tó rèpòṣíkòtólìà fún ọ̀nà àbáyọ tó là kó ayé rẹ̀ tọmọtọmọ. Ọpẹ́ yẹn ò tó lèpródò sótò kelebo fọwọ́ agbára Olódùmarè nínú ayé rẹ̀ ni. Mo ní ọpẹ́ yẹn ò tó mèké tàlàbàkú sèkédàbà làpántòlèbè fún ọ̀nà ìṣẹ́gun èyí tó gbà yọ sí ọ̀nà rẹ̀. Ọpẹ́ yẹn ò tó fún wọn lágbára èyí tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ ni. Ọpẹ́ yẹn ò tó fún ògo ìpórí àmọ́kú sèkélià èyí tó Olódùmarè dáwọ́lé ní ọ̀nà rẹ̀ gbogbo. Ọpẹ́ yẹn ò tó mèṣíkò tó lẹ́bẹ̀ fún ọ̀nà àṣeyọrí èyí tí Ọlọ́run là fún ọ. Ọpẹ́ yẹn ò tó fún ọ̀nà ògo. Kò tó rárá, kò tó rárá, kò tó rárá. Ọpẹ́ mi ò tó, kò tó rárá, kò tó rárá lórí ayé mi. Ọpẹ́ mi ò tó, kò tó rárá, kò tó rárá lórí iṣẹ́ mi. Ọpẹ́ mi mà rí bàbá gbọpẹ́. Ọpẹ́ mi mà rí bàbá gbàyìn. Ọpẹ́ mi ò tó níwájú rẹ. Ọpẹ́ mi ò tó, Olódùmarè. Ọpẹ́ mi ò tó rárá. Ọpẹ́ mi ò tó lórí ọmọ mi. Ọpẹ́ mi ò tó lórí iṣẹ́. Ọpẹ́ mi ò tó ní gbogbo ọ̀nà. Ọpẹ́ mi ò tó, Olódùmarè. Ọpẹ́ mi ò tó bàbá. Kò tó rárá, kò tó rárá, kò tó rárá. Ọpẹ́ mi ò tó sẹ́. Ọpẹ́ mi ò tó ní gbogbo ọ̀nà. Oore ńlá tó ṣe nínú ayé mi ò bàbá. Ọpẹ́ mi ò tó lórí ọmọ. Ọpẹ́ mi ò tó lórí iṣẹ́. Ọpẹ́ mi ò tó lórí aya. Ọpẹ́ mi ò tó, Olódùmarè. Bàbá gbọpẹ́, ọpẹ́ mi ò tó rárá. Ọpẹ́ mi ò tó ní gbogbo ọ̀nà. Ọpẹ́ mi ò tó fún ìṣẹ́gun. Ọpẹ́ mi ò tó fún àṣeyọrí. Ọpẹ́ mi ò tó, Olódùmarè. Bàbá gbọpẹ́, bàbá gbọpẹ́. Ọpẹ́ mi ò tó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Ọpẹ́ rẹ ò tó, ọpẹ́ mi ò tó níwájú alágbára tó dáàbò bò ọ́, níwájú alágbára tó pa ọ́ mọ́ lọ́wọ́ ibi gbogbo, níwájú alágbára tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, níwájú alágbára tó gbà ọ́ lọ́wọ́ òṣì, níwájú alágbára tó dáwọ́lé ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kàríàmà mùsùlùmí màkàntálíà ròbòsẹ́ntòlè mẹ́ṣẹ́ntẹ̀lẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kàdálíà masantẹ̀lẹ̀ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú rẹ. Ọlọ́run ó ṣeun o láàárọ̀ yìí fún ayé mi. I'm here to lift my voice and say thank you, O God. I'm here to lift my voice and say, good are you, God. Faithful are you. Righteous are you. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè sí alágbára ńlá yìí. Ìyé gàtàlí àmàkù santolia. Ọba tí ò jẹ́ kí ìtìjú mú ayé rẹ. Ọba tí ò jẹ́ kó sunkún òjijì. Olódùmarè, mo gbé ọ ga láàárọ̀ yìí. I'm here to worship you. I'm here to exalt you. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ yẹn mo mà tó wà. The Bible says all have sinned and fall short of God's standard. Gbogbo èèyàn láti ṣẹ̀. Ó ní gbogbo èèyàn láti ṣẹ̀. A sì ti kùnà ògo Ọlọ́run. A kùnà the standard of God, the ways of God. Ó ní all have sinned and fall short of God's glory. Gbogbo èèyàn ṣẹ̀, a sì ti kùnà Olódùmarè. Pé kó porúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, mo máa ṣẹ̀ sí ọ. Làkàtórí àmàkùsàtàlìàbà. Ẹ̀mí Mímọ́, mo ṣẹ̀, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I have sinned against your word. Ẹ̀mí Mímọ́, mo ṣẹ̀ lónìí. I have sinned against you. Pé kó porúkọ Jésù and tell the Lord that you have sinned against his word. Bó o ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. That you have sinned against his way. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ pè é dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Ẹni máa Ísírẹ́lì, mo ṣẹ̀. All have sinned and fall short of God's standard. Gbogbo èèyàn ti ṣẹ̀, a sì ti kùnà ògo Olódùmarè. Somebody open your heart to God. Ẹnìkan lánàá rẹ kó pe Jésù yìí bó o ti ṣẹ̀ sí. That you have sinned against him. Bó o ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. That you have sinned against his word. Bó o ti ṣẹ̀. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ó yá, dáríjì mí. Lord, forgive me all my sin. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ó yá, dárí àṣírí mi jì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ mo mà tún dé. Èmi ẹni tí kì í yẹ, tí ò yẹ láti ké pe ọ̀rọ̀ rẹ, láti bá ọ, láti ké pe ọ. Èmi ẹni tí ò yẹ láti gbóhùn mi sókè síwájú ìwọ Ọlọ́run. Somebody lift your voice and begin to pray. Orúkọ Jésù dáadáa. Pé kí Ẹ̀mí Mímọ́ kó dáríjì ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára àjíǹde kó fẹ̀ṣẹ̀ rẹ jì. Lord, forgive me all my sin. Ẹ̀mí Mímọ́, cleanse me from every iniquity. I've acknowledged my sin. Mo mọ ẹ̀ṣẹ̀ mi ní ẹ̀ṣẹ̀. I've acknowledged my ways. Mo mọ ọ̀nà mi. Repotoliama kasantoliaba. But I'm here to look unto you for your mercy. Mo wá tọ̀ wá fún àánú ńlá ni. I'm here to look unto you for your grace of your kindness. Mo wá bá ọ pàdé lóàárọ̀ yìí. Lè kórè àmàkù sotoliaba. Pé kò fàánú gbà mí. Ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Ò bá wí tiẹ̀ fún Ọlọ́run láàárọ̀ yìí. Pé kí ẹni máa Ísírẹ́lì kó fi àánú ńlá rẹ̀ gbà ọ́. Pé kí ẹni máa Ísírẹ́lì kó ṣàánú iṣẹ́ rẹ̀ ní. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wà. Orúkọ Jésù yẹn. Ọlọ́run, ṣàánú fún mi. Ìwọ tí ń ṣàánú fún àwọn tiẹ̀. Rùpàtà, àánú rẹ ò gbúdọ̀ fò mí ru. Àánú rẹ ò gbúdọ̀ kọjá ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù ó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Ikò tòlì àmàkù sàtàlì àdá. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Ò bá pè é dáradára láàárọ̀ yìí. Ò bá wí tiẹ̀ that Lord Jehovah God to have mercy upon your life. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú ayé mi. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú iṣẹ́ mi. Orúkọ Jésù kò torí àmàkù fàtólì àbá. Somebody pray that prayer.
Ẹnìkan lanu kó gbàdúrà orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù, ayé mi nílò àánú rẹ̀. Somebody pray that prayer. Ayé mi nílò àánú rẹ̀ o lórúkọ Jésù. Iṣẹ́ mi nílò àánú rẹ̀. Ayé ọmọ mi nílò àánú rẹ̀. Orúkọ Jésù sẹ́, orúkọ Jésù yẹn ni. Ó yá, níbo lo wà? Ayé mi nílò àánú rẹ̀. Orúkọ Jésù, bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo lẹ wà? Orúkọ Jésù yẹn ni. Ayé mi nílò àánú Ọlọ́run. Ní orúkọ Jésù, mo gbé ojú mi sórókè wọn ni. Olúwa, ṣàánú fún mi. Somebody pray. O bá sọ́dàdúà láàárọ̀ yìí. Mo gbé ojú mi sórí òkè rẹ. Ròtórí àmàkùsọ tó lè bọ̀. Ọba tí àánú ń sọ̀ lọ́wọ́ rẹ̀, ó yá ṣàánú ayé mi. Ọba tí àánú ń sàn lọ́wọ́ rẹ̀, ó yá ṣàánú iṣẹ́ mi. Lórúkọ jí, mo gbé ojú mi sókè sí ọ láàárọ̀ yìí. Ó ní èmi ó gbé ojú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ yóò ti wá fún ayé mi, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi? Ó ní ìrànlọ́wọ́ yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run ayé. Ìkórè àmàkùṣe tẹ́lẹ̀ bọ̀. Ẹ pe orúkọ Jésù yẹn. Ìrànlọ́wọ́ kó wá fún ayé mi lónìí o. Ìrànlọ́wọ́ kó wá lórí iṣẹ́ mi lónìí. Ìrànlọ́wọ́ kó wá nú ayé ọmọ mi lónìí. Ìrànlọ́wọ́ kó wá lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. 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 Jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú rẹ gbà. Jẹ́ oore ọ̀fẹ́ rẹ gbà. Àánú rẹ kó dájú. Oore ọ̀fẹ́ rẹ kó dájú. Àánú rẹ kó dájú. Oore ọ̀fẹ́ rẹ kó dájú. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run kó dájú. Oore ọ̀fẹ́ rẹ kó dájú ní gbogbo ọ̀nà rẹ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gba ayé mi. Ẹ pe orúkọ Jésù ní gbogbo ènìyàn. Lord, let your mercy locate me. Láàárọ̀ yìí, àánú Ọlọ́run alààyè wá ayé mi rí. Gbogbo ìyẹn, pe orúkọ Jésù láwùjọ àwọn èèyàn yìí. Olódùmarè, àánú rẹ kó wá mi rí láàárọ̀ yìí. Láwùjọ àwọn èèyàn yìí, àánú rẹ kó tọ̀ ayé mi wá. Ó yẹ sọ dàdúà. Father, in the name of Jesus, mi gbọ́ rakatoria makatalabagaba. Somebody lift a voice. Olúwa, láàrin àwọn ènìyàn yìí, àánú rẹ kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run kó tọ̀ ayé mi wá. Láwùjọ àwọn èèyàn yìí, àánú Ọlọ́run kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Rèsoto katakapaya. Sọ fún Jésù, àánú rẹ kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run kó tọ̀ iṣẹ́ mi wá. Mo ní kó tọ̀ wá láàárọ̀ yìí ni. Ẹ pe orúkọ Jésù. Àánú Ọlọ́run kó locate ayé ẹ. Àánú Ọlọ́run kó locate mi o. Lórúkọ Jésù, àánú Ọlọ́run kó locate ayé àwọn ọmọ mi. Níbo lẹ wà láàárọ̀ yìí? Orúkọ Jésù mi tó wà yẹn. Àánú Ọlọ́run alààyè kó locate rẹ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run kó locate mi. Let the mercy of God find me. Ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún ìpín mi láyé. Àá màtárì àmàsáǹdàràbọ̀. Ẹ pe orúkọ Jésù yẹn sẹ́ láàárọ̀ yìí ni bàbá. Àánú Ọlọ́run wá mi rí o. Lórúkọ Jésù, láàárọ̀ yìí ni bàbá. Àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí. Ẹ pe orúkọ Jésù that the mercy of God to locate you. Somebody lift your voice and say it. Àánú Ọlọ́run alààyè wá ayé mi rí. Lord, in the name that is above every other name, let your mercy locate my life. Olúwa Ọlọ́run alààyè, àánú rẹ kó wá ayé mi rí. Can we lift our voice and pray to God? Can we open our mouth to Him? Ẹ jẹ́ á pe orúkọ Jésù sẹ́. Àánú Ọlọ́run kó wá wa rí. Ní orúkọ Jésù, let your mercy locate us. Somebody pray. Ẹnìkan gbà á ládùúà pé kí àánú Ọlọ́run kó wọ orí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi. Father, meet with me, O God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi. Olúwa, bá mi pàdé. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo. Olúwa, bá mi pàdé. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ní ayé mi.
Ẹ sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Ìṣẹ̀lẹ̀ ògo kó ṣẹlẹ̀ nínú ilé mi. Somebody say it. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé mi lórúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Lord, meet with me. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo. Can we lift our voice and pray? Something great must happen. Something new must happen in your life. Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí kó ṣẹlẹ̀ nínú ayé rẹ o. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó dán kí ọwọ́ rẹ kó tẹ̀. Ó dán kí ọwọ́ rẹ kó tẹ̀. Ẹnì gbogbo ìyẹn gbàdúrà. Ó dán kí ọwọ́ mi tẹ̀. Ó dán kí ọwọ́ mi tẹ̀. Somebody prayed. Ẹnìkan sọ dàdúrà. Ó dán kí ọwọ́ rẹ tẹ̀. Ohun ògo àṣeyọrí tí ayé rẹ wá yẹn, lórúkọ Jésù. Ó dán kí ọwọ́ mi tẹ̀. Ohun ògo tí ayé mi ń wá. Ẹ pe orúkọ Jésù. Ó dán kí ọwọ́ mi tẹ̀. Àṣeyọrí tí ayé mi ń bẹ̀rẹ̀ fún. Ó yẹ lanu, ẹ gbàdúrà. Olúwa, jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Father, let it locate me this year. Ọwọ́ mi kó tẹ̀ ẹ́. Àṣeyọrí tí ayé mi ń béèrè fún yẹn o. Ó yá, pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ̀ lórí ọmọ mi. Àákàtórí àmàkù ṣàtàlẹ́àbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ní ọdún yìí. Ohun ayọ̀ tí mò ń béèrè fún lórí ọmọ. Ohun ayọ̀ tí mò ń béèrè lórí ọkọ. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Somebody say it. Orúkọ Jésù yẹn rà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Ní orúkọ ẹ fún mi ní àṣeyọrí ayé mi lónìí o. Let them give it to you. Àṣeyọrí tó ń béèrè fún lórí ọmọ. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọwọ́ mi yóò tẹ̀ ní ọdún yìí. Somebody pray. Let my hand locate it. Ọwọ́ ọmọ mi kó tẹ̀ ẹ́ lórúkọ Jésù. Gbogbo èèyàn gbà ládùúà. Olúwa, jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ẹ́. Yín kàtàlẹ́ àmàkó sàǹtóríàwá. O bá pe orúkọ Jésù dáadáa. Olúwa, ẹ jẹ́ kí ọwọ́ mi tẹ̀ ní ọdún yìí lórúkọ Jésù. Ohun àṣeyọrí tí mò ń béèrè fún, ohun àṣeyọrí tí ayé mi ń pè fún sẹ́, o bá pè é. Let it locate me this year. My miracle, my joy, my breakthrough, my success, my fulfillment. Somebody pray. Let it locate your life this month in the name of Jesus. All that you have been praying for, gbogbo ohun tó ń gbà ládùúà, all that you have been seeking the face of God for, all that you have been believing God for in this season, let it locate your life. Ẹ jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ ìyanu mi tẹ̀ mí lọ́wọ́. Somebody prayed. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ògo mi tẹ̀ mí lọ́wọ́. Can we lift our voice and pray to God? Father, let it locate my life. Somebody prayed. Somebody open your heart to pray. Ẹnìkan gbà ládùúà. Ẹ jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Àṣeyọrí tí ayé mi ń pè fún lórúkọ Jésù. Àṣeyọrí tí ayé ọmọ mi ń béèrè fún. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Let it locate my life. Somebody prayed. Ẹnìkan gbà ládùúà. Let it found me. Orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Let it locate my life. Ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Àṣeyọrí rẹ tí mò ń béèrè o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo tó jẹ́ bí ìdíwọ́, gbogbo tó jẹ́ bí ìfàsẹ́yìn ní ọ̀nà mi. Gbà tí Ọlọ́run ṣèlérí fún àwọn Ísírẹ́lì pé òun ó mú wọn dé ilẹ̀ ìlérí. Ìdíwọ́ máa ń wà. There will always be an opposition against good things in life. There always go. Look at it. Look at everyone in the scripture from Genesis to Revelation. You can see there's always going to be adversary. There's always going to be, when something is good, always going to be opposition. Look at Joseph, look at David, look at men, look at Jeremiah. God told Jeremiah pé láti inú oyún lòun tẹ̀ ti yàn án, òun àti bàbá rẹ̀ àti màmá rẹ̀ òun ti. Look at it. At one point in time, Jeremiah cried before the Lord. Only, "I'm weary, I'm tired." Look at Elijah. Hallelujah. Because his two kingdom fighting. His two kingdom fighting. But God has won the victory for you. Ọlọ́run ti fún ọ ní ìṣẹ́gun. Ẹ pe orúkọ Jésù. Wà agbára ìdíwọ́, wà agbára ìdènà, wà agbára tí ń dí ayé mi lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀mọ́, ẹ gbiná sọnù.
Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí. Ìwà agbára tí ń dí ayé mi lọ́wọ́, ìwà agbára ìdènà, ìwà agbára ìfàsẹ́yìn, ìwà agbára tí ń dí ògo lọ́wọ́ lọ́pàtórí àmàkàtà làbà. Ó bá porúkọ Jésù yẹn dáadáa ni o, ní o kó fi agbára yẹn bú lọ́wọ́ láàárọ̀ yìí lórúkọ Jésù. Kó fi agbára yẹn bú, agbára tí ń dí ọ lọ́wọ́, agbára tí ń bọ́ ọ́ du àṣeyọrí yẹn, agbára tí ò fẹ́ kí ayé mi gbérí. Ẹ porúkọ Jésù lónìí. Olúwa, jẹ́ kí agbára yẹn wọlẹ̀ lórí ọmọ mi gbogbo. Ìwà agbára tí wọ́n ń fa ayé mi sẹ́yìn. Somebody lift your voice and pray. Ẹnìkan lánàá kó gbàdúrà. Agbára tí ń dí ayé mi lọ́wọ́ o, agbára tí ń dí ògo lọ́wọ́ nú ayé mi, agbára tí ń dí ògo lọ́wọ́ nú ayé ọmọ mi, agbára tí ń dí ògo lọ́wọ́ lórí iṣẹ́ mi, agbára tí ń dí ògo lọ́wọ́ lórí ilé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà ni. Ò bá pè é, agbára yẹn, ìwà agbára ìdènà, ìwà agbára ìfàsẹ́yìn nínú ayé mi, ẹ gbiná sọnù láàárọ̀ yìí lórúkọ Jésù. Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí. Mi gbọ́. Olúwa bọ́ wí. Olúwa bá ìwà agbára wí ní orúkọ Jésù. Sọ bẹ́ẹ̀, Olúwa bá ìwà agbára wí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Olúwa bá ìwà agbára wí lórí ọ̀nà mi. Ìwà agbára tí ń jíire gbé, ìwà agbára tí ń bare jẹ́, ìwà agbára tí ń gbére sọnù, ìwà agbára tí ò jẹ́ kí ayé ẹni láṣeyọrí, ìwà agbára tí ò jẹ́ kí ayé ẹni làlúyọ, ìwà agbára tí ò jẹ́ kí ayé ẹni rí ṣe, ìwà agbára tí ò jẹ́ kí ayé ẹni rí mú. Olúwa bá ìwà agbára yìí nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa bá ìwà agbára yìí ní orúkọ Jésù lórí iṣẹ́ mi. Somebody pray that prayer pé Olúwa bá agbára yẹn wí o. Agbára yẹn kó gbiná sọnù, agbára yẹn kó gbiná sọnù lórúkọ Jésù. Agbára yẹn kó wọlé lọ. Can we lift our voice and pray? Ẹnìkan lanu kó gbàdúrà. Agbára yẹn kó gbiná sọnù, agbára yẹn kó gbiná sọnù. Somebody pray. Agbára yẹn kó wọlé lọ ní orúkọ Jésù. Lókàtàlábà kó sókó kaba la prodoko sokotoko koraba lè prondo siketelebo lórúkọ Jésù. Olúwa bá ìwà agbára yẹn wí. Ìwà agbára yìí, ìwà agbára jíregbé, ìwà agbára gbére sọnù, ìwà agbára bari jẹ́ lórí ayé mi lórúkọ Jésù. Olúwa bá ọ wí ni lórúkọ Jésù nínú ayé ọmọ mi gbogbo. Olúwa bá ọ wí ni. Ìwà agbára yìí, ìwà agbára tí kìí gbà, tí kìí gbọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, màmá ńlá ló gbàdúrà. Ó bá pe Jésù lórí agbára yẹn. Ìwà agbára sọrí dòfo, ìwà agbára jíregbé ní orúkọ Jésù. Ó yá, màmá ńlá ló gbàdúrà. Ìwà agbára tí máa ń bare jẹ́ nínú ayé àwọn èèyàn lórúkọ Jésù. Ìwà agbára tí ń bẹ nínú ìran, ìwà agbára tí ń bẹ nínú ìdílé tí ò fẹ́ fàyè gbà mí fún àṣeyọrí. Somebody lift your voice and pray. Ikoramanantoriaba. Somebody lift your voice and tell the Lord ní orúkọ Jésù. Ìwọ májẹ̀mú òkùnkùn, ìwọ májẹ̀mú alágbára ènìyàn lórí ayé mi tí máa ń barí jẹ́ yẹn o. Somebody pray, lift your voice and say it. Ayamakushantaya repatuli amakusetelebo la prendo sikelabo. Somebody pray, lift your voice and pray. Open your mouth to God. Lanu kó gbàládùá. Olúwa bá ìwọ agbára yìí, ìwọ agbára tí ń dìde máa yé mi, ìwọ agbára tí ò fẹ́ fọ̀nà gbà mí, agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára lórúkọ Jésù. Somebody lift your voice. Agbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ máa yé àwọn ọmọ mi lára lórúkọ Jésù. Can we lift our voice and pray? Olúwa bá ìwọ agbára yìí lórúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, ẹ gbiná sọnù. Ẹ̀yin agbára yìí lórí ayé mi, lórí ayé ọmọ mi, ẹ̀yin agbára yìí lórí iṣẹ́ mi, ìwọ agbára yìí lórúkọ Jésù. Orúkọ Jésù rẹ̀ rà. Mo ní kó pè é dáadáa ní orúkọ Jésù. Ó dá kálọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí o. It's time for God of heaven to settle your case. Ẹ pé orúkọ Jésù. Ìwọ agbára yìí, ó yẹ wọlé lọ, ẹ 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 fàyè mi sílẹ̀. Gbúà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa bá ọ wí o. A Sátánì, Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Ó yá, Olúwa bá ọ wí o.
Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́, Olúwa bá ọ wí o lórí ilé mi. Sátánì, óyá óyá, Olúwa bá ọ wí o. Ó lórí iṣẹ́ mi, kábíyèsí, Olúwa bá ọ wí o. Ah, Sátánì, jáde, jáde, já. Olúwa bá ọ wí sẹ́, Olúwa bá ọ wí o. Ó Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi o, Olúwa bá ọ wí o. Alágbára, Sátánì, jáde, jáde, já. Hai makoli masaida makoli masaida. Ẹnìkan gbàdúrà, ẹnìkan pe Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìpìlẹ̀ òkùnkùn lórí ayé mi, ohun tán fi òkùnkùn pinlẹ̀ rẹ̀ lórí ayé mi lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí fàtú. Ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí lódodo ó ṣe? Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà ní Olúwa Ọlọ́run láàárọ̀ yìí, gbogbo ìpìlẹ̀ òkùnkùn lórí ayé mi, gbogbo ìpìlẹ̀ òkùnkùn lórí ayé ọmọ mi, ẹ̀yin ogun ọ̀run o, láàárọ̀ yìí, ẹ bá ń fàtú lórúkọ Jésù. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, gbogbo ìpìlẹ̀ òkùnkùn lórí ayé mi, gbogbo ìpìlẹ̀ òkùnkùn lórí ayé ọmọ mi, ó bá lanu kó pe Jésù yẹn o, pé kí ogun ọ̀run fàtú fún ọ. Àà mintoria mashantalia la prando sekentelebo. Ẹnìkan gbàládùá, gbogbo ìpìlẹ̀ òkùnkùn nínú ọ̀nà mi gbogbo lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù dáadáa níbi tó wà. Ọ̀run fàtú lónìí o. Ẹ bà agbára yẹn jẹ́ lórí ayé mi lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ń bolẹ̀ wà? Ẹ pe orúkọ Jésù yẹn ni. Ó yá, gbogbo ìpìlẹ̀ òkùnkùn ó rí àmàkúta káríàbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ pe orúkọ ọ̀run fàtú lónìí lórúkọ Holy Spirit of God, begin to uproot every faulty foundation, every foundation of darkness in my life, as the Lord Jehovah God begin to uproot it in the name of Jesus. Lift your voice and pray. Ẹnìkan lanu kó gbà ládùúà ọ̀ràmà àṣàtòlìàbà. Gbogbo ìpìlẹ̀ òkùnkùn ní ìrìn àjò ayé mi. Area makosako prado. Somebody pray. Let God of heaven uproot it. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Lord, fún mi ní òmìnira mi láàárọ̀ yìí. O gbọ́dọ̀ tí wájú Ọlọ́run tó ní òmìnira lọ́wọ́ kó o tún káyé ẹ tó rí bẹ́ẹ̀ kó o fi kó. Olúwa, fún mi ní òmìnira mi láàárọ̀ yìí. Father, give me my liberty is in Christ. Ó ní ẹni tí ọmọ Ọlọ́run bá ti sọ di òmìnira, kò sẹ́ni tó lè mú un. Tọ́lọ́run bá sọ pé gba òmìnira, kò sí agbára tó yóò sì di òmìnira ní tòótọ́. You shall know the truth, and the truth of God shall set you free. What's the truth himself? Jesus is the truth. Kò ń ṣe ọ̀rọ̀ nìkan, but that which is Jesus Christ, the revelation of Jesus Christ is the truth. And when you're able to know it, you shall be free. Tí yẹn bá ti mọ Jésù yẹn, ó dandan, torí Jésù ọ̀gán ni is the truth himself. Ó ní òtítọ́ yẹn. Ó ní èmi ní ọ̀nà, òtítọ́. Jesus have claimed that is the truth, and when you know the truth, he says there's a liberty for you. Ọmọ Ọlọ́run alààyè, ó yá, sọ mí di òmìnira tọmọtọmọ. Ẹ sọ dàdúà orúkọ Jésù láàárọ̀ yìí ni. Ai màkàìlì màsáìrà. Mo ní láàárọ̀ yìí, bàbá, lórúkọ Jésù, ẹ sọ mí di òmìnira. Ah, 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 ní orúkọ Jésù, Olúwa, sọ mí di òmìnira. Níbo lẹ wà? Lórúkọ Jésù, Olúwa, sọ iṣẹ́ mi di òmìnira lónìí. Makapatolia makapaliada leporiama koshatalabagaba. Somebody lift a voice and pray pé kí ẹni máa Ísírẹ́lì kó sọ ẹ́ di ẹni òmìnira lórúkọ Jésù lórí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, pé orúkọ Jésù yẹn. Kàtàlì màkóbìlẹ̀ kò ṣáìdá. Somebody lift a voice and pray. Ẹnìkan lanu kó o pe Jésù yẹn. Ó dán kí òmìnira ẹ kó jẹ́ tiẹ̀ lónìí o. Ó yá, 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 ó yá.
Ó mọ̀kólì àmàṣàìdà lórúkọ Jésù nínú ayé ọmọ rẹ gbogbo. Ó yẹ sọ́dàdúà, òmìnira yẹn kó dé o, òmìnira yẹn kó dé o. Agbára òmìnira kó wọlé, ìṣẹ́gun òmìnira kó wọlé, ògo òmìnira kó wọlé, ẹwà òmìnira kó wọlé sórí ayé mi, sórí ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di òmìnira lórúkọ Jésù. Olúwa, sọ iṣẹ́ mi di òmìnira. Ẹ pe orúkọ Jésù. Ẹ fún mi ní òmìnira lórúkọ Jésù. Give me that liberty, O God. Somebody prayed. Ẹnìkan lanu kó gbà ládùúà lórúkọ Jésù. Iṣẹ́ rẹ kó gba òmìnira, iṣẹ́ mi kó gba òmìnira, ayé ọmọ mi kó gba òmìnira lórúkọ Jésù. Ilé rẹ kó gba òmìnira. Somebody prayed. Lórúkọ Jésù, ẹ fún mi ní òmìnira, òmìnira tèmi lónìí lọ́wọ́ agbára tí ń dí mi lọ́wọ́, lọ́wọ́ agbára tí ń jayé mi lólè. Ẹ pe orúkọ Jésù. Òmìnira kó jẹ́ tèmi láàárọ̀ yìí. Somebody pray. Ẹnìkan lanu kó gbàdúrà, pe orúkọ Jésù yẹn. Òmìnira yẹn kó wọlé wá o. Let there be freedom today. Let there be liberty today. Somebody pray. Òmìnira yẹn kó wáyé, kó wá, kó iṣẹ́ mi wá. Somebody say, òmìnira yẹn kó dénú ayé ẹ lónìí o lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màmá, lanu kó gbàdúrà lórúkọ Jésù. Àá lè parí àmà ṣàdàbò. Orúkọ Jésù dáadáa. Ìwọ òmìnira kó wọlé tó ayé mi wá lórúkọ Jésù. Ìwọ òmìnira kó wọ iṣẹ́ mi wá. Ẹnìkan gbà ládùúà. Olúwa, fún mi ní òmìnira tèmi lọ́wọ́ ikú lónìí. Somebody pray. Lọ́wọ́ agbára díni lọ́wọ́, lọ́wọ́ agbára jayé ẹni lólè. Somebody say, ẹni máa ń swẹ́lì, give me that freedom to me. Ẹnìkan lanu gbàdúà orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan gbàdúà àdúrà Jábèsì, ó ní kó o mọ̀ ṣe rí ìbànújẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ ìbànújẹ́ ní gbogbo ọ̀nà, jìnnà sí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ́dàdúà. Let it be far away from your doors. Let it be far away from your life. Somebody lift your voice and pray. Somebody open your heart to God. Say it. Orúkọ Jésù. Let it be far away from me. Ẹ jọ̀ọ́ jìnnà sí ayé mi. Ẹ jọ̀ọ́ jìnnà sí iṣẹ́ mi. Let it be far away from me. Ìbànújẹ́, ìbànújẹ́ lórí ọmọ, lórúkọ ẹkún lórí iṣẹ́. Ó yá, ó yá, ó yá. Kó jìnnà rere ni o. Ọ̀run kó lè jìnnà. Ló ó ní ìró ayọ̀ ni láwọn máa gbọ́ láwùjọ àwọn tó ké pè é, láwùjọ àwọn olódodo. Borúkọ Jésù sẹ́, ìwọ ìbànújẹ́, jìnnà sílé mi lórúkọ Jésù. Ìwọ ẹkún, ó yá, ó yá, ó yá. Oh, patalia makapalia. Somebody pray. Let it be far away. Ẹ jọ̀ọ́ jìnnà sílé mi lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́ jìnnà sí ayé mi. Ìwọ ohun tó ń pè ní ìbànújẹ́, ohun tó ń pè ní ẹkún o, lórúkọ Jésù, ó yá, ó yá, ẹ sọnù, ẹ pòórá. Let it be far away from your doors. Let it be far away from your life ní orúkọ Jésù. Ìwọ ìbànújẹ́ lórí ọmọ. Somebody prayed. Ó bá pè é pé kí ìbànújẹ́ yẹn jìnnà sílé ẹ o, kó jìnnà rere nínú ọdún. Gbogbo agbára tó fi ń lọ̀ mí, gbogbo agbára tí ń pe orí mi ma. Ó yẹ, somebody pray. Lórúkọ Jésù, agbára yẹn kó di asán. Ìwọ ìbànújẹ́ lórí iṣẹ́ mi o, lórúkọ Jésù. Ó yẹ, ọmọ ńláńlá ní o gbàdúrà. Ó bá pè é, ó bá wí tiẹ̀. Ohun tó ń pè ní ìbànújẹ́, ohun tó ń pè ní ẹkún o, lórí ọmọ o, lórí ọkọ, ó yá jìnnà, ó yá jìnnà. Ojú mi ò gbúdọ̀ rí bí, etí mi ò gbúdọ̀ gbọ́ bí lórúkọ Jésù. Ìbànújẹ́ ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá lórúkọ Jésù. Gbogbo àkọọ́lẹ̀ ibi, ọ̀run parẹ́ lónìí. Every handwriting, whatever that been written contrary to your joy, contrary to your breakthrough, contrary to your success, in the name of Jesus, let it be far away right now. We break that yoke. Let it be rampatoriaba. Abá májẹ̀mú yẹn jẹ́ lórúkọ Jésù. Májẹ̀mú ìbànújẹ́ lórí ilé mi, májẹ̀mú ẹkún lórí ọ̀nà mi gbogbo, ọ̀run yí dànù, ọ̀run yí dànù, ọ̀run yí dànù. Ó yá, gbàládùá. Ọ̀run yí dànù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ló ń bọ́ gbogbo ẹ̀dá. You be surprised, he's the one feeding the nations of the world. Ọlọ́run ní ń bọ́ gbogbo ẹ̀dá. Is God that is providing for every nation. Ó ló ń bọ́ gbogbo ẹ̀dá, ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé, olólùpèsè.
Wọn náà wí fún tiẹ̀ fún Ọlọ́run. Ó yá, olùpèsè, pèsè fún mi. Father, provide for me. Olùpèsè, pèsè fún ayé mi. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Olúwa, pèsè fún mi. I don't know that very thing that you are trusting God for, God of heaven to provide for you. But o lè sì sọ fún láàárọ̀ yìí. Ọlọ́run, pèsè fún mi. Ọlọ́run, pèsè owó fún mi. Ọlọ́run, pèsè ọmọ fún mi. Ọlọ́run, pèsè ọkọ fún mi. That very thing that you need, ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó pèsè fún ọ. Lórúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, pèsè fún mi. Can we pray and tell the Lord, Father, provide for me? Lórúkọ Jésù, pèsè fún ayé mi. Can we lift our voice and pray? Ọlọ́run, pèsè fún mi. Lórúkọ, o gbọ́dọ̀ tọrọ jẹ o. O gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ohun tó dára kò gbọ́dọ̀ jẹ́ ń yà. Lórúkọ Jésù, Olúwa, pèsè fún mi. Òun ló ń pèsè fún ènìyàn. Lórúkọ Jésù, kàtórí àmàkùsàtà. Sọ yẹ kó pèsè fún ọ. That very thing before the Lord, that very thing before Jehovah God. Ọlọ́run, pèsè ńlá òde ọ̀run, pèsè fún ayé mi. Ọba tí ń bọ́ gbogbo àwọn tiẹ̀, lórúkọ Jésù, ó yá pé ó pèsè fún ẹyẹ o. Lórúkọ Jésù, ó pèsè, ó sọ pé òun pèsè fún ẹyẹ, neither sow, neither reap, ripatatatako kapata. Òun ló ń pèsè fún wọn. Leparuso tó lé amakata róbàkó lamakata laba. Òun ló ń pèsè fún ẹja inú omi o. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, pèsè fún mi. Lórúkọ mi gbọ́dọ̀ ṣaláì ní ohun tó dára. Lórúkọ, let it be far away from me. Oh, nothing missing, nothing broken. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ pèsè fún ayé mi. Ẹ bá ayé mi pàdé pẹ̀lú ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need this morning. Ọba tí ń dáhùn àdúrà, ẹ pe orúkọ Jésù, ẹ béèrè ohun tó fẹ́. Ẹ sọ fún Ọlọ́run all what you need. Lift your voice and ask the Lord pé kí Olúwa kó ṣe fún ọ. Let God do it for you. I don't know what you are trusting God and believing God for this season. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá sẹ́. Ọlọ́run, ọ̀rọ̀ mi rèé. Ó dọwọ́ rẹ olórí ọmọ mi. Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi rèé. Ó dọwọ́ rẹ lórí iṣẹ́ mi. Ọlọ́run, ọ̀rọ̀ mi rèé. Ó dọwọ́ rẹ lórí ọ̀nà mi gbogbo. Fìyanu rẹ hàn lórí ẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ọ̀rọ̀ mi rèé. Somebody pray. Ó bá gbà, ó bá lanu kó gbàdúrà yẹn ni pé kí Ọlọ́run kó dá sọ̀rọ̀ yẹn o. Ọlọ́run, mo ti rò pé ìwọ ló lè ṣe é. Ìdí tí mo fi wá, I know that you are the one that can do it. Ọlọ́run, mo sọ pé mo mọ̀ pé o lè ṣe é. Ìdí tí mo fi gbójú mi sókè láàárọ̀ ire o. Jẹ́ kí n rí ìyanu yìí gbà. Jẹ́ kí ìyanu yìí kó tẹ̀ mí lọ́wọ́. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Kẹ́ bí ìbéèrè rẹ láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ọwọ́ yín kó tẹ ìyanu yẹn o. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ogun ọ̀run kó bá ayé yín pàdé. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ọ̀nà àbáyọ síbi ògo kó là fún ayé yín. Gbogbo èèyàn yìí, ọ̀nà àbáyọ síbi ìṣẹ́gun ńlá kó là fún ọ̀nà yín o. Ojú ò ní tì yín. Àdúrà yín kó gbà. Ayé ò ní yọ̀ yín. Ọwọ́ yín kó tẹ̀ ẹ́. Ẹ ní sunkún. Ẹ ní banújẹ́. Oore ọ̀fẹ́ dájú fún yín o. Oore ọ̀fẹ́ Ọlọ́run pọ̀ fún yín. Lónìí, all that you have been trusting God, believing God in this season, we pray, let those doors open now for you. Gbogbo ohun tó ti ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, ohun tó ti bè níwájú Olódùmarè, ohun tó ti bẹ́lẹ̀dà sọ, lórúkọ Jésù, ọ̀nà rẹ̀ kó là fún ọ lónìí. Lórúkọ Jésù, ìwọ agbára tí máa ń dí ayé ẹni lọ́wọ́, ìwọ agbára tí máa ń jíire gbé, tí máa ń sọ̀rọ̀ èdòfo, ìwọ agbára tí ò jẹ́ kí ayé ẹni rí mú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yẹ ẹ wọlẹ̀ lọ. Ẹ wọlẹ̀ lọ lórúkọ Jésù. Ẹ kúrò lójú ọ̀nà, ó yẹ lọ ṣe rere o, kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Yóò bọ́ sí fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, mi gbọ́ àmín lórúkọ Jésù. Hallelujah. Oh, somebody give him praise. Hallelujah. Let us put in mind that our prayer continue by God's grace. I know the Lord Jehovah God will do great things in your life. K'Olúwa kó yọ omi ẹ sí mímọ́. Ọwọ́ Ọlọ́run kó wà lára omi yẹn.
Ìṣẹ́gun kó farahàn. Lórúkọ Jésù, kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá, kó mú ògo wá. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And let us, because of our time, let me just explain to us, for those that are joining, this is not the hours that we do pray, but sometimes we a little bit late. That's why our prayer is in 5:30 in the morning. I go mount láàárọ̀ ni, so when we back to our normal time, it's going to be 5 or to 6 in your time in the morning. Àdúrà rẹ yóò gbà o. But you can just get a notification button and you can click on that or you follow. And I pray Jehovah God will do great things. Ìjáde lẹ́lẹ́ láàárọ̀ yìí lórúkọ ò ní jáde sọ́wọ́ ikú, ò sì ní jáde sọ́wọ́ àrùn. Kó ogun ọ̀run kó bọ́ ọ jáde, ogun ọ̀run kó bọ́ ọ wọlé, kó oríire mú láàárọ̀ yìí o, kójú mọ́ ṣe tì ọ́. Kọ́lọ́run kó rán áńgẹ́lì rẹ̀ kó ṣáájú rẹ láti lọ pèsè àyè tó dára fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́, àmín mi gbọ́, àmín lórúkọ Jésù. You are blessed. God bless you. God bless you. Thank you, everyone. Bye bye. Ọlọ́run ti yọ omi ẹ sí mọ́, omi ẹ ti gbàgbára. Bye. Thank you. Thank you. Bye bye.